Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa ni mo bá yín? Mo kọ́ fẹ́ jẹ́ ká jọ gbọ́ voice note yìí kí n tó sọ̀rọ̀ lé lórí.
Ẹ kú jọ́ mẹ́ta, kú bójú ọjọ́ ṣe rí. A kú bójú ọjọ́.
Ẹ ní sùúrù.
Àǹtí Yínká, ẹ káàsán. Ẹ kú jọ́ mẹ́ta, kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mo jẹ́ kan lára àwọn followers yín, but mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sáré share pẹ̀lú yín. Mo rí nǹkan kan lórí fóònù ìyàwó mi. Mo notice pé ó máa ń chat pẹ̀lú àwọn bóyá bí ex ẹ̀ àbí ọ̀rẹ́ ẹ̀ tó jọkùnrin. All of sudden, ọkàn mi kàn ní kí n hack account ẹ̀ ni, ìyẹn WhatsApp account. So mo wá rí tóun àtẹnìkan chat tí yẹn ń béèrè fún nude picture ẹ̀, which is ìyẹn ní kó ṣe video call pẹ̀lú òun. Tí mo padà rí pé ó ṣe video call pẹ̀lú ẹ̀. So ìyẹn send owó sí i. And ìkan náà, mo rí pé wọ́n jọ ń send nude picture síra wọn. Ẹ jọ̀ọ́, kí ni ẹ rò pé mo lè ṣe àti kí ni result tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè mú wá? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ advice mi lórí ẹ̀ mà. Ẹ ṣé gan ma.
Ẹ gbọ́ nǹkan tó sọ. Wọ́n láwọn àwọn check fóònù ìyàwó àwọn. Òun wá rí pé ó ń chat pẹ̀lú èèyàn kankan. Then òun tún wá notice pé ó ń send nude picture síyàn. Àwọn yẹn ń fún lówó, ó dẹ̀ ń send, àwọn yẹn tún send picture sí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún yín. Ọkùnrin ò kí ń sábà tọpinpin ìyàwó ẹ̀ àfi tó bá ti rí trait, tó ti rí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Àwa obìnrin la máa ń check phone, la máa ń check gbádá. Kọ́kùnrin tó lè check phone ẹ̀, á rí pé bóyá o ti ń di phone ẹ mọ́ra. Á rí pé bóyá tó bá rí òun, òun pa fóònù mọ́. Á rí pé bóyá òun sápamọ́ lọ pick call. Ọkùnrin ò kí ń dédé lọ mú fóònù ẹ kó lọ check ẹ̀ lẹ́yìn ẹ̀. Ó lè fi sórí table kó máa wò ẹ́, kò ní dédé ẹ̀. Bẹ́ẹ̀ ó nǹkan tó lè máa mú ọkùnrin lọ máa check phone, ó ti ń rí pé bóyá ó ti ń rí àwọn nǹkan kan tó funny. Ọkùnrin ò kí ń tọpinpin torí fúnra ara wọn ò kí ń fẹ́ banú ara wọn jẹ́ lórí ìyàwó wọn. Wọ́n máa ń ní, yàtọ̀ sí tó bá ti ní bad experience pẹ̀lú obìnrin, tọkùnrin bá sì fẹ́ obìnrin sílé, wọ́n sì máa ń ní trust sí i. Kọ́kùnrin tó ṣẹ̀lẹ̀ wá ló máa tọpinpin, ó ti rí àwọn nǹkan kan. Tó bá wá bẹ̀rẹ̀ pinpin yẹn, kò ní accuse ẹ until tó bá mú ẹ báyìí. Ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Ọ̀nà mẹ́ta lobìnrin ló fi ń ṣe, ló fi ń dókòǹta àbí ló fi lè padà wálé. Tí obìnrin bá tẹsẹ̀ síta nítorí pé kò rí ìfẹ́, kò nífẹ̀ẹ́ nínú ilé, bóyá ọkọ ẹ̀ ò fún nífẹ̀ẹ́, kò fún ní attention, tó ti torí ẹ̀ lọ ń ṣèta. Gbogbo ìgbà tó bá ti ń ṣèta, ìbànújẹ́ máa ń ba wípé, ha, ọkọ òun ló tì òun sí. Irú àwọn obìnrin yẹn, tí ọkọ bá ká wọn àbí tí ọkọ bá change, ó máa ń tètè, wọ́n máa ń padà wálé torí wọn ò kí ń fi ọjọ́ kan like nǹkan tí wọ́n ń ṣe níta. Obìnrin tó bá bọ́ síta ní ìyẹn number one. Obìnrin kejì, obìnrin tó bá bọ́ síta nítorí okó ọkọ, wípé okó tó ń dó kò rán, wípé ó gbádùn okó tó ń dó níta. Irú àwọn obìnrin yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, the moment tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbádùn okó níta, kò nífẹ̀ẹ́ ọkùnrin mọ́, kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́. So it's either kó pa ọkọ àbí kó pa ara ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ̀kẹ̀rẹ́, wọ́n tí òbò yẹn bá gbádùn mọ́ ẹni tó ń dó níta, wọ́n lè ṣe jọ ṣekú pa ọkọ. Tó ọkùnrin obìnrin bá ń dó, tó bá ń dó, tó bá ti bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ síta torí okó, tó rí okó tó dáa níta, wọ́n máa ń pa ọkọ àbí kó pa ara wọn, wọn ò kí ń nífẹ̀ẹ́ ọkọ wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń jókòó nítorí ọmọ wọn. Ìkẹta tó worst jù, tó bá wá mú irú obìnrin yẹn, that is, tán bá rí mú kó tó pa ọkọ, ó lè yí padà, but yíyí padà ẹ̀ gan kò lè dàbí mọ́. But tán bá wá obìnrin tó bá ti torí owó tó lọ ń ṣe àṣemáṣe ń ta, tó ti torí owó tó ń send nude, tó ti torí owó tó ń dókò ń ta, irú àwọn obìnrin yẹn, kò sí nǹkan tẹ́ lè ṣe, wọn ò lè change. Kò sí kó mú wọn báyìí, kó wá fi gbogbo ilé kó fi ṣe owó sí fún wọn, wọn ò lè yí padà. Tó bá jẹ́ pé nítorí owó náà ṣe ń dókò ń ta, reason tí wọ́n ṣe lè yí padà ni wípé ní ọpọlọ wọn, tó bá fún wọn, tó bá jẹ́ pé wọ́n máa ń rí 100,000 extra níta tó bá lọ ṣe, tó bá lọ tẹsẹ̀ síta, tí wọ́n dẹ̀ ní, "Okay, ṣé 100,000 ni, màá máa fún ẹ ní 200,000." Each time tó bá ti kó 200,000 yẹn sí wọn lọ́wọ́, níbi tí wọ́n wà greedy tó, wọ́n máa máa ṣe calculation yẹn lórí wọn pé táwọn bá lọ síta yẹn, táwọn bá add 100 mọ́ 200, 300 ló máa fún àwọn. Tó bá ti di wípé kò sọ́nà tó fi máa mú wọn, tó bá bọ́ta, wọ́n á sì lọ máa do okó yẹn ta. Obìnrin tó fẹ́ràn owó, Láyé ẹ̀ bàjẹ́ jù láyé. Obìnrin tó fẹ́ràn owó, òun ló difficult jù láti gba àgbèrè lọ́wọ́ ẹ̀. Tóbìnrin bá fẹ́ràn owó, kò sí nǹkan kan tó lè fi tẹ́ lọ́rùn. Á máa fi orí ẹ̀ calculate owó tí ò lè lọ bá ń ta yẹn ni. Á dẹ̀ máa torí pé ó wà greedy. Obìnrin tó fẹ́ràn owó, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n fẹ́ràn tán wọlé ọkùnrin torí owó, wọn ń nífẹ̀ẹ́, wọn kì í rífẹ̀ẹ́, wọn kì í sábà rífẹ̀ẹ́. Tó bá ìwọ, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé ẹ la etí yín dáadáa. Obìnrin tó bá ti rí pé nítorí pé o ní lọ́wọ́ àbí torí pé olówó ló ṣe fẹ́ ẹ, mo fi Ọlọ́run Ọba ṣẹlẹ́rìí, kò nífẹ̀ẹ́, owó yẹn ló fẹ́ wá fẹ́. Tó bá padà rìn bọ́ síta, tó tún rẹ́lòmíì tó lówó jù ẹ lọ, á máa dojẹ lábẹ́lẹ̀. Olórí burúkú obìnrin tó fẹ́ ló ń fẹ́ ọkùnrin. Obìnrin tó bá ti fẹ́ obìnrin, ìwọ ọkùnrin tó bá ti fẹ́ obìnrin torí pé olówó lọ́wọ́ ni, tó wò ó pé wàá mọ̀ pé tó o bá lówó lọ́wọ́, eléyìí ò ní dúró. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ìgbésí ayé ẹ kò wá secured pẹ̀lú obìnrin yẹn, torí níjọ́ tó bá ní problem, ọmọ elépo ni ó máa túgò epo ẹ̀fọ́, ó máa lọ. Ìjọ́ tó bá pàdé ẹni tó lówó jù ẹ lọ, á dojẹ lábẹ́lẹ̀, kò ní jẹ́ kó mọ̀. Obìnrin tó fẹ́ràn owó ló dangerous jù. Obìnrin tí ò fẹ́ nígbà tí o ò ní, obìnrin tó fẹ́, nítorí ẹ̀ ló ṣe dangerous fọkùnrin láti fẹ́ obìnrin nígbà tó bá ní lọ́wọ́. Ó máa ń da ẹni tó o bá meet nígbà tó ń dìde kẹjọ fẹ́ra yín, àbí tí obìnrin yẹn bá ní owó lọ́wọ́ tó lè fi fẹ́ ẹ. But ọkùnrin tó ní owó lọ́wọ́ tóbìnrin ṣe lovey lovey, kò sí lovey kankan tóbìnrin fẹ́ ṣe fún ẹ tó bá lówó lọ́wọ́. Irọ́ ló pa, owó yẹn ló bá wá. Kò sóbìnrin sẹ́, àfi obìnrin tẹ́ bá jọ bẹ̀rẹ̀, tẹ́ jọ bẹ̀rẹ̀, tẹ́ jọ bẹ̀rẹ̀ pinlẹ̀ ọ̀rọ̀ ipò tí lówó lọ́wọ́ kan, obìnrin kan wá bẹ, olórí burúkú ni. Owó yẹn ló tẹ̀lé wá. Owó yẹn ni. Ìwọ kò tiẹ̀ ṣe bí ẹni ìwọ pretend kò níṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ fóṣù 6 ní obìnrin tó ti ra mọ́tò sí nídìí, tó ti fún nílé, tó ti fún lówó, kó o tó mọ ìwà tí obìnrin ní. Ìwọ sọ pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ láàrin oṣù 6, kó o dẹ̀ mọ̀ pé ó lè gbé ẹ, kó wá wò kó máa dúró tó gbogbo nǹkan tó bá lè ṣe láti fi tighten belt ẹ tí kò fi ní mọ̀ pé nǹkan kan wà lọ́wọ́ ẹ láàrin oṣù 6, wàá rí ìwà obìnrin. Nítorí ẹ, obìnrin tó bá bá nǹkan lọ́wọ́ ẹ, wọ́n dangerous láti fẹ́. Wọn ò lè fẹ́ ẹ pẹ̀lú ìfẹ́ òtítọ́. Ó dáa ẹni tẹ́ bá jọ bẹ̀rẹ̀ tó mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ pé olówó lọ́wọ́, o lè gbóbìnrin lọ sọ́lídé, o lè ṣe kíní kan, o rò pé obìnrin yẹn fẹ́ ẹ. Irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Owó tó ní lọ́wọ́ ni number one ìfẹ́ tó ní. So tí obìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí níta nítorí owó, kò easy láti, torí máa yìí sọ pé ẹ ṣe, kò easy láti padà, especially tó bá jẹ́ pé nítorí owó ló ṣe lọ ń send nude ẹ̀, nítorí owó ló ṣe lọ ń bọ́kùnrin míì. Tó bá jẹ́ pé kò nífẹ̀ẹ́ ni, ó sì easy láti mú wọn padà. Bẹ́ẹ̀ obìnrin tó bá ti torí owó àbí torí okó bọ́ta, èyí tó bá ti torí okó bọ́ta, òun ló máa padà pa ọkọ ẹ̀. Torí ìjọ́ tó obìnrin bá ti ń dó ẹlòmíì tó dẹ̀ ń gbádùn ọkọ ẹ̀, ìjọ́ náà ni ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́. Èyí tó bá ti torí owó bọ́ta, kò sí nǹkan tó lè fi tẹ́ lọ́rùn, ó máa máa dókò yẹn jẹ ni, àfi kó ní kálukú máa lọ́nà ẹ̀. Honestly, mo máa ń wo ẹ̀yin ọkùnrin, kó o tó lè sọ pé obìnrin nífẹ̀ẹ́ genuinely, tí ò bá sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ níbọ̀. Tó bá ní nǹkan lọ́wọ́, kò sí ìfẹ́ tí obìnrin fẹ́ ní fún ẹ genuinely. Ẹ káàárọ̀, shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ káàárọ̀.